الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله، والصلاة والسلام الأتمان الأكملان الأشرفان الأزكيان على نبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه وتمسك بسنته وتحلى بأخلاقه إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run Ọba, a kí Ọlọ́run Ọba náà lérí ọ̀pọ̀lọpọ̀ oore léyìí tá a mọ̀, léyìí tá a mọ̀, léyìí tá a rí, léyìí tá a rí, èyí tó hàn sí wa, èyí tó pamọ́ sí wa nínú oore tọ́lọ́run ṣe fún wa. A dúpẹ́ fún Ọlọ́run Ọba lórí àwọn oore yìí lápapọ̀. Atọrọ ìkẹ́ Ọlọ́run Ọba, àánú Ọlọ́run Ọba, orí ajẹ́njẹ́ tán rẹ̀ fún ọ̀gá wa, aṣíwájú wa dáadáa ni, olùtọ́sọ́nà wa, olùyọ ìpín àyìnmọ̀kan kó lójú wa, tí ń jẹ́ Annabiyu Muhammad sallallahu alayhi wa sallam. Bá ṣe tọrọ fún wa, tọrọ fáwọn ará ilé rẹ̀, àtọrọ fáwọn sàhábà, àtọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n rìn lérí gìgísẹ̀ wọn lánàá, fi kà àwọn ẹni tí wọ́n máa rìn lérí gìgísẹ̀ wọn lónìí, fi kẹ́ni tí ó máa rìn lérí gìgísẹ̀ wọn fi dájọ́ gbọdọ̀ kìyàmà. Abiola wa bá Allah kó má ṣe bá wa kẹ́ wọn, kó kí àwa náà pẹ̀lú wọn, kó jẹ́ káwa náà lu ayé dáadáa, ká sì rá àbọ̀ rẹ̀ jẹ́ fún Ọlọ́run Ọba. Akí ẹnì kọ̀ọ̀kan wa láti lé níbi tẹ́nì kọ̀ọ̀kan wa ti ń wò wá, àwa tá ń bẹ nílé ni, àwa tá ń bẹ lájò. Ọlọ́run má ṣe ìdúró tì wá o. Àbí Ọlọ́run Ọba, Ìsìláàmù là ń ṣe lónìí, Ọlọ́run má ṣe fi Ìsìláàmù yẹ wá, Ọlọ́run má dojú tì wá, Ọlọ́run má jẹ́ á ṣe kèfèrí kẹ́yìn ọ̀rọ̀ wa. Bá ṣe tọrọ fún wa lápapọ̀, a ṣe adáyanrí àdúà fáwọn kan tó ṣe wípé àwọn Ọlọ́run fi ṣe sábàbí ire oore tá ń rí ní Sunna TV yìí, àwọn Ọlọ́run fi ṣe sábàbí rẹ̀. Àdúà tọ́ sí wọn, ẹni àdúà ni wọn lápapọ̀ wọn, aṣàdúà fún wọn ládàáyanrí. Àwọn Alhaji wa Abdulrazak, àwọn Alhaji wa Yakub, àwọn Alhaji wa Musa tí wọ́n jẹ́ àwọn bàbá wa Saka Sefu Saka Àríkọ́ṣe, Abíọ́lọ́run Ọba kọ́máṣẹ́ àbáwá dúró tì wọ́n o. Ibi tọ́lá wọn dé lónìí, Ọlọ́run ṣe ni mo bẹ̀rẹ̀ ọlá. Ibi táwọn náà wá ná dé sójú ọ̀nà ẹ̀sìn lónìí, Ọlọ́run ṣe é ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Kọ́lọ̀n kó wá jẹ́ kí wọ́n bẹ̀sán rẹ̀ pàdé níwájú rẹ̀ tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà, tọ́jọ́ nǹkan kan, ọjọ́ tó ṣe pé nǹkan kan ò ní wúlò fẹ́ rú tí ì bá ṣiṣẹ́ rẹ̀. Níkẹyìn náà, aṣàdúà fáwọn ẹni tó ṣe wípé àwọn náà ni wọ́n kọ́ wa, àwọn náà ni wọ́n rè wá, Lọ́lọ́run fi ṣe ìmọ́lẹ̀ ńlá sínú àwùjọ wa. Àwọn bàbá wa, àwọn àfáà wa, olùdarí wa ni Dr. Abdulrahim Shitu Thani. Bàbá, Ọlọ́run má ṣe bá wa dúró tì yín o. Ọlọ́run kó má fi yín lẹ̀. Iwájú iwájú ní kẹ́ ẹ máa lọ. Ọlọ́run nídìí ẹ̀ dèrò ẹ̀yìn. Gbogbo èyí tó ti dánú ọ̀rọ̀ yín, Ọlọ́run má ṣe jẹ́ ó tún dájú báyìí lọ o. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run má ṣe bá yín tó. Ọmọ tí ó wá ṣe bíi tiyín, tí ó tún wá ṣe ju tiyín lọ fún ẹ̀sìn, fún àwùjọ, fún ẹbí, Ọlọ́run kó má ṣe bá wa yànnú ọmọ tiyín náà. Bá ṣe ṣàdúrà fáwọn dókítà wa yìí, a ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa lápapọ̀, ẹni tí ń wá Sunna TV ń bí, ẹni tí ò wá Sunna TV ń bí, tó ṣe pé akẹ́kọ̀ọ́ lọ́wọ́ wọn. Abẹ́ Ọlọ́run ọba kó má ṣe bá wa dúró tì wọ́n o, kó má ṣe bá wa dúró tì wọ́n, kó bá wa jẹ́ kí tiwọn náà dáa, kọ́lọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀, ọlá títóbi rẹ̀, ọlá àjẹkànṣo rẹ̀. Aṣàdúrà fáwọn tẹkinísíẹ̀n lọ́kùnrin, tẹkinísíẹ̀n lóbìnrin, àwọn kẹmẹramán, àwọn dìfísẹ́, àwọn tó ṣe pé àwọn náà ni wọ́n ń lo ọpọlọ tí wọ́n fi ń gbé gbogbo ohun tá à ń sọ Sunna TV tá fi ń gbé sáyé. Abẹ́ Ọlọ́run ọba kó má ṣe bá dúró tì yín o. Ọ̀rọ̀ tì yín náà, Ọlọ́run má jẹ́ ó sú Ọlọ́run. Ọlá títóbi ọba náà, ọlá àjẹkànṣe ọba náà. Jàmáà, a rí wípé àsìkò tá à ń bẹ̀ yìí, gbogbo wa náà à ń palẹ̀ mọ́ fún nǹkan kan tó ṣe pé ìmọ̀ ń dé bá wa lọ́dọọdún tí a máa ń pè ní ọdún. Wọ́n ní tá a máa sọ̀rọ̀ lélẹ́rí láàárọ̀ yìí, òun náà ni Iléyá, al-udhiya. Ohun tí a mọ̀ sí iléyá, òun náà la máa sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ọlá wo ní ń bẹ fún nínú Islam? Kí lọ́lọ́run sọ nípa rẹ̀? Kí lànábì sọ nípa rẹ̀? Kí náà ní ká ṣe? Tọ́ àkọ́kọ́ nǹkan, jama, ó yẹ pé ká lọ mọ̀ wípé Ọlọ́run ọba àlékè ọlá ó ṣe wá lójú kòkòrò, ó ṣe wá lákìkanjú wípé ká máa ṣe àpọ́nlé gbogbo ohun tí bá ń jẹ́ àṣẹ Ọlọ́run ọba, ká máa ṣe àpọ́nlé rẹ̀, ká máa gbé tóbi, kó máa gòǹgò lójú wa, kó máa jẹ́ nǹkan pàtàkì lójú wa, ká má mú ní ọwọ́ yẹpẹrẹ. Ọlọ́run sọ eléyìí fún wa nínú Suratul Hajj, aya 32. Ọlọ́run sọ fún wa pé dhalik wa man yu'azzim sha'a'irallahi fa innaha min taqwal qulub. Ọlọ́run ní tọ́, lẹ́yìn èyí tá a sọ yìí, a sọ̀rọ̀ léyà fún yín. Wa man yu'azzim sha'a'irallah, apáyín láṣẹ kẹ́ máa pẹran léyà látara nínú àwọn ohun tá a ti dárúkọ fún yín. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá gbé àṣẹ Ọlọ́run ọba yìí, tó bá pàtàkì rẹ̀, tó bá gbé tóbi, tó máa ní nǹkan ńlá, fa innaha min taqwal qulub, eléyìí wọ́n máa tọ́ka sí pé kí ni ìbẹ̀rù Ọlọ́run ń bẹ lọ́kàn ru ẹni báyìí. Jama, ìbẹ̀rù Ọlọ́run ń bẹ lọ́kàn kí ni o, ń bẹ lọ́kàn ru ẹni báyìí. Wọ́n ní wọ́n ṣàfitì ìbẹ̀rù sára ọkàn nínú àyà yìí nítorí pé àyè tí ìbẹ̀rù Ọlọ́run ń gbé lára ọmọ ìdé ènìyàn, òun náà ní kíni, òun náà ní ohun tí a mọ̀ sí ọkàn. Tí ọkàn tó bá bẹ̀rù Ọlọ́run ọba rẹ̀, tó tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba rẹ̀, gbogbo ara tó kù wọ́n máa tẹ̀lé wọ̀wọ̀. Ẹnìkan nínú wọn ò ní ṣe tán láti tàpá sí àṣẹ tí ọkàn bá pa. Òun ló fà tó jẹ́ wípé a gbọ́dọ̀ lọ́mọ̀ wípé àwọn tí ń jẹ́ òfin Ọlọ́run ọba, àṣẹ Ọlọ́run ọba, Ń tọ́lọ́run ọba bá bẹ̀ wá, a gbọ́dọ̀ gbìyànjú ní mùsùlùmí láti máa ṣe kíni, láti máa gbé tóbi. Ń tọ́lọ́run ọba lè kí ọlá bá pọ́nlé, kí mùsùlùmí máa pọ́nlé. Nínú àwọn tí Ọlọ́run ọba àlekè ọlá tó wá pọ́nlé, tó pè ní nǹkan ńlá fáwa mùsùlùmí tí ò fẹ́ ń pé ká yẹpẹrẹ rẹ̀, òun náà ní kíni o, òun náà ní ọ̀rọ̀ léyá. Ọ̀rọ̀ léyá yìí náà la máa wá sọ fún wa díẹ̀díẹ̀ nínú ètò yìí, kọ́lá ọba àlekè ọlá kó má ṣe kọ́ wa máa ṣe nípa rẹ̀. Àkọ́kọ́, tabani léyà al-udhiyya, ẹran abániléyà, ẹran tá à ń pè ní ẹran léyà, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ nínú sharia Islam? Kí là ń pè bẹ́ẹ̀? Wọ́n ní ohun tá à ń pè bẹ́ẹ̀, òun náà ni ma yudhbahu min bahimatil an'ami fi yawmil adha ila akhiri ayyami tashriq taqarruban ila Allahi ta'ala. Wọ́n ní ohun tá à ń pè bẹ́ẹ̀, òun náà ni ohun tó ṣe yí pé a máa ń pa nínú ràkúnmí àbí màálù àbí àwọn ìran ẹran ní ọjọ́ kẹwàá oṣù Dhul-Hijjah tí a fẹ́ wọnú rẹ̀. A máa wá pa ọjọ́ kẹwàá, ọjọ́ kẹtàlá, ọjọ́ kejìlá, ọjọ́ kẹtàlá, ọjọ́ kẹyìnlá. Àwọn ẹran tá a bá pa láwọn ọjọ́ ní lérí àníyàn pé a fi ń súnmọ́ Ọlọ́run ọba, òun là ń pè ní kíni o, òun náà là ń pè ní al-udhiyya, òun náà là ń pè ní ẹran iléyá. Ìtumọ̀ eléyìí ní ṣókí, òun náà ní pé ẹran tá a bá pa síwájú ọjọ́ ní, kò bá jẹ́nu àwẹ̀ láti pa, kò bá jẹ́jú àràfá láti pa, kò bá jẹ́ pé a pa lẹ́yìn àwọn ọjọ́ yìí, a lè kà á kún ẹran léyá. Ó pa ẹran, ó jẹran ní eléyẹn, ó lè fi súnmọ́ Ọlọ́run gbọ̀nà míì, àmọ́ kò wọnú ẹran léyá jàmá. Ẹran yìí tani ká pa, ṣọlọ́run ló bẹ̀ wá àbí àwa la bẹ̀rẹ̀ wa, àwa la rí ń pé ǹjẹ́ mi nípa ẹran, àbọ́lọ́run bẹ̀ wá ni? Bẹ́ẹ̀ ni Ọlọ́run bẹ̀ wá. Ọlọ́run bẹ̀ wá ń pé ká ṣe kí ni, ká pa ẹran léyá. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an wípé kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Ọlọ́run ní dájúdájú, ìwọ mùsùlùmí sọ wípé inna salati, irun mi, wa nusuki, àti ohun tí a mọ̀ sí ẹran pípa mi lọ́jọ́ léyá, àbí èyí tó jẹ́ ẹran tí ẹni tó jẹ́ ẹni tó lọ ṣe hajj tó fẹ́ pa tí a mọ̀ sí hadiyu, àti ilé ayé mi gbígbé àti kúkú mi, ta ló ní gbogbo rẹ̀ yányá? Ẹni tó ní náà ni Allahu Rabbul Alamin. A rí pé Ọlọ́run bá sọ̀rọ̀ ohun tí a pa, ohun tí a dú nínú àyà yìí. Àyà míì tó tún tọ́ka sí ní ṣókí, Ọlọ́run bá sọ fún wa pé fasalli li rabbika wanhar. Ọlọ́run bá sọ fún wa pé ìrẹ́ mùsùlùmí, ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, tó bá dijọ́ kẹwàá Zulhijja, salli li rabbika, lọ kírun fọlọ́run ọba rẹ. Tó bá kírun bùṣe, wá du ẹran fún Ọlọ́run ọba. Jama, ibi yìí láti gbé rí pé àṣekápẹran ní àwọn ọjọ́ yìí nínú ìlànà Ọlọ́run ọba tọ́lọ́run fi pa wá láṣẹ ń pé ẹ gbọ́dọ̀ ṣe é ni. Ẹ̀rí ọ̀ranyàn Ọlọ́run ṣe é lọ́ranyàn lé wa lérí lọ́dọ̀ apá kan náà àfáàn pé ọ̀ranyàn ni a gbọ́dọ̀ ṣe nígbà tó lókìn ìgbà tó bá ti lágbára rẹ̀. Ẹ̀rí nínú hadith anabiya Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní ó ṣe é níṣẹ́, ó sì tún sọ ọ́ lọ́rọ̀. Káwo lápèjúwe níbi tá a gbé rí pé anabiya Muhammad sallallahu alayhi wa sallam kápẹ́ran léyà, ó ṣe é níṣẹ́, Anabi Anas ọmọ Malik radiyallahu anhu ó sọ fún wa nínú hadith tí Bukhari àti Muslim gbé jáde fún wa, ó sọ fún wa pé daha nabiyyu sallallahu alayhi wa sallam bikabshayni amlahayni aqranayn. Ó ní òjíṣẹ́ Ọlọ́run ó pa ẹran, òjíṣẹ́ Ọlọ́run anabi Muhammad ó pa ẹran méjì tí ń jẹ́ ẹran àgbò méjì. Àwọn ẹran méjèèjì wọ́n jẹ́ funfun tí dúdú gbanú rẹ̀ kọjá, tó jẹ́ ń pé àwọn méjèèjì wọ́n ní ihò. Múrí Anas ń sọ fún wa pé mo rí anabi Muhammad sallallahu alayhi wa sallam tó gbé ẹsẹ̀ rẹ̀, tí ń jẹ́ kí ó gbé ẹsẹ̀ rẹ̀, ó gbé sérí kíni o, sérí ọrùn rẹ̀ báyìí ní ìgbà tí ń ṣe kíni o, tí ń pa ẹran náà. Ó wá ní bisimilahi, wá ní Allahu akbar, ó sì pa ẹran náà pẹ̀lú ọwọ́ rẹ̀ alápọ̀nlé sallallahu alayhi wa sallam. Eléyìí ń tọ́ka fún wa mùsùlùmí wípé ẹran léyà anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe é níṣẹ́, kìí kàn ṣọ̀rọ̀ ẹnu lásán lànàbì fi sọ fún wa, ó tún ṣe é níṣẹ́ tààrẹ́ rí rẹ̀. Nínú hadith mi, anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí Jundub gbà wá fún wa, ó ní anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe khutba. Níkẹyìn ìgbà tó ṣe khutba tán, ó wá pa ẹran. Nígbà tó pa ẹran tán, ó wá ní man dhabaha qabla an yusalliya, ẹnikẹ́ni tó bá ti pa ẹran rẹ̀ kó tó di wípé ó kírun, irú ẹni bẹ́ẹ̀ falyadhbah ukhra makanaha, kíru ẹni bẹ́ẹ̀ kó pa ẹran míì dípò ẹran tó ti pa tẹ́lẹ̀, nítorí pé ẹran tá pa síwájú ìrun kì í ṣẹran léyà. Wa man lam yadhbah falyadhbah bismillah, ẹni tí ò bá tí ì pẹran kó sọ bismillah kó sì pẹran rẹ̀. A rí i pé anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn hadith méjèèjì, anabi Muhammad ó pa ẹran léyà, bẹ́ẹ̀ náà ó sì tó pa wá láṣẹ àwa tá jẹ́ àlìhùmá rẹ̀ ibi ká pẹran léyà tágbára rẹ̀ bá ń bẹ lọ́dọ̀ wa. Jama, ọlá tí ń bẹ fún ẹran léyà, ọlá yìí pọ̀ gan. Ẹ̀rí tó jẹ́ pé Al-Qur'an ó mẹ́nu bà fún wa débi pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó júwe fún wa wípé níjọ́ léyà yìí kò síṣẹ́ olóore kan tí mùsùlùmí ó wá ṣe tí ó wá tó ń bi tí ó gòǹgò níwájú Ọlọ́run ọba àlékè ọlá tó wípé ká pẹran níjọ́ náà. Anabi Muhammad Ọlọ́run ọba sọ fún wípé dhalik, òun láti pa yín láṣẹ ń gbé kẹ́ para léyà yìí o. Wa man yu'azzim sha'a'irallah, ẹnikẹ́ni tó bá gbé ohun tí ń jẹ́ àwọn àṣẹ Ọlọ́run ọba tó bá gbé ní títóbi, fa innaha min taqwal qulub, irú ẹni bẹ́ẹ̀ dájúdájú ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run láàmà pẹ̀lú ẹni bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀nà wo ni àyà yìí gbà tó fi tọ́ka sí ọlá tí ń bẹ fún ẹran léyà? Wọ́n ní ẹran léyà ọ̀kan nínú àwọn àṣẹ Ọlọ́run ọba ni, min sha'airillah, min sha'airillah wa ma'alimihi, nínú àwọn àṣẹ Ọlọ́run ọba, àwọn tí ń tọ́ka sí títóbi Ọlọ́run ọba ni nínú àwùjọ, ká máa pẹran fún Ọlọ́run ọba ń jẹ́ ìjọsìn ńlá kan tá fi ń súnmọ́ Ọlọ́run ọba nínú àwọn ìjọsìn ńlá. Jàmáà, a rí i pé Ọlọ́run ọba nígbà tó fẹ́ pa wá láṣẹ ká máa pẹran léyà, ó ní fasalli li rabbika wanhar, ó ní ẹ kírun, tẹ́ bá kírun bùṣe ẹ wá pẹran. Wọ́n ní Ọlọ́run ọba so ẹran pípa ó so pọ̀ mọ́ ìrun kíkí. Tí ìrun kíkí bá jẹ́ nǹkan ńlá, tó jẹ́ ìjọsìn ńlá, tó jẹ́ ìjọsìn tó tóbi, tọ́lọ́run bá so ẹran léyà mọ́, ìtọ́ka ìtumọ̀ ẹ̀ ní pé kí ni o, ẹran léyà gan lára ìjọsìn ńlá lòun náà jàmáà.
A máa lè mọ wá rí o wípé àwọn èèyàn wọ́n máa wọ́n mọ́ hadith wá rẹpẹtẹ wípé hadith yìí ó tọ́ka sí pé kíni, ó tọ́ka sí ọlá tí ń bẹ fún ẹran iléyá. Àfàwà Ibn Arabi Alhambali, Ibn Arabi, wọ́n sọ fún wọn wípé ẹran iléyá yìí kò sí hadith kan látọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam tí ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa tá lè fi ṣẹ̀rí lérí ọlá tí ń bẹ fún lẹ́yìn ohun tá ti rí ẹnu alukur'an. Àmọ́ hadith ní tó a fẹsẹ̀ múlẹ̀ tá lè fi ṣẹ̀rí lérí ọ̀rọ̀ léyà kò sí. Nípé yẹn ó ń tọ́ka sí ọlá tí ń bẹ fún léyà. Wọ́n ní nínú àwọn hadith tó wà, á rí àwọn hadith ń bẹ tó jẹ́ pé dọ̀ífà, tó jẹ́ pé kò fẹsẹ̀ múlẹ̀ rárá, ó lẹ àbí kódà míì gan lára ń bẹ́ ń bẹ́ tó jẹ́ pé wọ́n fi parọ́ mọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ò sọ bẹ́ẹ̀. Jẹ́ pé tá bá ń gbé dé, tá bá ń gbé, tá ń gbé káàkiri, tá bá gbé dọ́dọ̀ yín, ẹ sọ fún wọn wípé ṣọ́rọ̀ ànábì ni ẹni tó bá parọ́ mọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, irú ẹni bẹ́ẹ̀ tó máa mà parọ́ máa ànábì Muhammad, kí irú ẹni bẹ́ẹ̀ kó máa lọ wá ìjà rẹ̀, àga rẹ̀ sínú náà. Ànábì ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ. Jama nínú tá máa ń sọ ni pé innaha matayakum ilal janna, wípé ẹran tẹ bá pa, àbí ràkúnmí tẹ bá pa, àbí màálù tẹ bá pa, òun náà ni ó jẹ́ nǹkan àgùn tí ó gbé yín wọ àlìjánná. Ànábì ò sọ bẹ́ẹ̀. Ẹ̀rí nínú àwọn hadith tí ó ṣe kí ni o, tí ó lẹ́ni tó yẹn pé kò tó ṣẹ̀rí lérí ọ̀rọ̀ kí ni o, lérí ọlá tí ń bẹ fún iléyá. Jama, wọ́n ní ká pẹran léyá, kí ni ó fà á tọ́lọ́wọ́ ọba àlekè ọlá tẹ̀ fi pa wá láṣẹ rú nǹkan báyìí wípé ẹ máa pẹran léyá? A sì ti mọ̀ wípé ọlọ́wọ́ ọba àlekè ọlá kì í pa wá láṣẹ nǹkan kan àyàfi ń pé kó jẹ́ wípé Ọlọ́run pa wá láṣẹ kìíní ní nítorí nǹkan kan. Nítorí ìní àwa lè má wàá mọ̀ kí ló fà á tọ́lọ́run fi pa wá láṣẹ ẹ̀rùn. Ọlọ́run bá ṣàlàyé rẹ̀ fún wa. Ọlọ́run bá sọ fún wa, inna salata tanha anil fahsha'i wal munkar. Ọlọ́run bá nígbà tá a fẹ́ sọ̀rọ̀ àwẹ̀, ó ní kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattakun. Ọlọ́run ni mo pa yín láṣẹ o, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa gba àwẹ̀. Mo pa yín láṣẹ gẹ́gẹ́ bí mo ṣe pa àwọn ẹni àná láṣẹ, kẹ́ bá lè fi dé olùbẹ̀rù Ọlọ́run ọba. Ó dáa, kí ló dé tọ́lọ́run fi pa wá láṣẹ ń gbé ká máa ṣe kíni, ká máa pẹran léyà? Àwọn àfáà ka mélòó kan fún wa nínú àwọn ọgbọ́n àti ẹ̀kọ́ àti òye àti àǹfààní tá a lè máa rí nínú pé à ń ṣe ọdún léyà, à ń pẹran lọ́jọ́ léyà. Wọ́n ní àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni wípé àǹfààní àkọ́kọ́ tó tóbi jù nínú gbogbo àǹfààní náà, òun náà ni pé ẹran léyà ni yutaqarrabu biha ila Allahi azza wa jal, àfi máa ń súnmọ́ Ọlọ́run ọba ni. Ìjọsìn ni ta fi ń súnmọ́ Ọlọ́run ọba, ta fi ń wá ipò lọ́dọ̀ Ọlọ́run ọba, ta fi ń wá àgbéga lọ́dọ̀ Ọlọ́run ọba, ta fi ń ra àlùkìyámà kalẹ̀ fúnra wa lọ́dọ̀ Ọlọ́run ọba. Jàmáà, gẹ́gẹ́ bí ayé àtàrí tẹ́lẹ̀ tọ́lọ̀ sọ fún wa pé inna sala kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Ọlọ́run ní tọ́ sọ wípé irun mi, ẹran tí mo bá pa níjọ́ iléyá àti èyí tí mo bá pa nígbà tí mo ṣe hajj àti míì náà tí mo bá pa, gbogbo rẹ̀ yányán, mímọ abẹ láyé mi, kúkú mi, lillahi rabbil alamin, Ọlọ́run ọba ló ní gbogbo rẹ̀. Jẹ́ pé èmi ń dára mi ní fún nǹkan kan, ohun tí mo ní Ọlọ́run ló ní, nítorí pé ẹrú Ọlọ́run ọba ni mí. Tí èèyàn bá ti jáwọ́ pé ẹrú Ọlọ́run ọba ni mí, tó sì ń gbéra rẹ̀ kalẹ̀ fún Ọlọ́run ọba, Ọlọ́run ṣetán láti ṣe tiẹ̀ náà. Jàmáà, ẹ̀kọ́ kejì táàrí, òun náà ni wípé Ọlọ́run ọba àlékè ọlá ó fẹ́ ń pé ká tara ẹran léyà yìí ká fi bẹ̀rù wọn Ọlọ́run ọba.
Ká tara ẹran léyà ká fi bẹ̀rù àwọn Ọlọ́run ọba. Ọlọ́run sọ fún wa pé lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Ọlọ́run ní bá sí ẹran kan àbí ẹ̀jẹ̀ ẹran náà àbí irun ẹran náà àbí ìhó rẹ̀ àbí erí rẹ̀, Ọlọ́run ọba ò nídìí rẹ̀, kò fẹ́ dọ́dọ̀ Ọlọ́run ọba. Kí ló fẹ́ dọ́dọ̀ Ọlọ́run ọba jàmá? Kí lọ́lọ́run nídìí? Ohun tọ́lọ́run nídìí ni wípé ìbẹ̀rù Ọlọ́run wo lẹ fi pẹran náà, ìbẹ̀rù Ọlọ́run wo lẹ lò lẹ fi wówó tẹ fi pẹran náà, ìbẹ̀rù Ọlọ́run ọba wo lẹ lò níjọ́ ọdún náà. Tọ́ ó ti yé wa báyìí o wípé a gbọ́dọ̀ gbìyànjú láti bẹ̀rù Ọlọ́run ọba. Ẹ̀rí ká bẹ̀rù Ọlọ́run ọba ní ti dáadáa, ká bẹ̀rù Ọlọ́run ọba. Ọlọ́run ní nítorí pé kadhalika sakharaha lakum litukabbirullaha ala ma hadakum. Ọlọ́run ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ṣe ṣe láti lè jẹ́ pé kí ni o, kẹ́ bá lè gbèrú kọ́ Ọlọ́run ọba tóbi, kẹ́ máa sọ Allahu akbar, Allahu akbar, Allahu akbar, kẹ́ máa gbèrú kọ́ Ọlọ́run ọba tóbi. Ẹ̀rí jama, eléyìí ó jẹ́ ẹ̀kọ́ kejì nínú àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú pé tá a bá ṣe léyàwó, nínú àwọn àǹfààní tá a rí inú ẹ̀ òun rèé. Tọ́ tá a bá ti dé apá kejì ètò yìí, kí ló kù nínú àwọn ẹ̀kọ́ àtàwọn nǹkan míì tó jẹ mọ́ léyà, a máa sáré ṣe àlàyé rẹ̀ fúnra wa. Ọlọ́run ọba àlekè ọlá má ṣe jẹ́ kí gbogbo eléyìí kó wúlò fún wa nílé ayé, kó jẹ́ sábàbí oríire fún wa lálùkìyàmà. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim, alhamdulillah. Lẹ́ẹ̀kan sí adúpẹ́ fọlọ́hún, àtọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. A ti ṣàlàyé ìtumọ̀ tí ń tá ń pè ní ẹran léyà, a sì ṣàlàyé kí ni àwọn ẹ̀rí tó wá, kí ni ọlá rẹ̀, bẹ́ẹ̀ náà ni kí ni àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú pé à ń pẹran léyà. Nínú àwọn ẹ̀kọ́ tá a kà fúnra wa, a ní a fi máa ń súnmọ́ Ọlọ́run ọba. Èkejì náà ni wípé máa ń jẹ́ sábàbí ìbẹ̀rù Ọlọ́run ọba fẹ́rú. Ìbẹ̀rù Ọlọ́run ọba dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tá gbọ́dọ̀ rí kọ́, tá gbọ́dọ̀ gbé jáde kó nínú pé aṣọdún léyà, òun náà ni wípé a fi ń jí ohun tí ń jẹ́ ìlànà baba ńlá wa. Ṣáà náà àmọ́ baba ńlá wa, òun náà ni Nabiyullah Ibrahim. A fi ń ṣèrántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí baba ńlá wa yìí, níbi tí Ọlọ́run ọba àlékè ọlá tó ti ṣe kíni, tó ti pa á láṣẹ wípé kó pa ọmọ rẹ̀. Níkẹyìn ìgbà tí Ọlọ́run ti fi àdánwò àkọ́kọ́ kàn án, tọ́lọ́run kò yọ kó nínú rẹ̀, Ọlọ́run tún fi àdánwò kejì kàn án, Ọlọ́run tún fẹ́ fi àdánwò kejì kàn án, Ọlọ́run tún fẹ́ kó yọ kó nínú rẹ̀. Àdánwò àkọ́kọ́ ní pé Ọlọ́run ní kàn jù sínú náà, Ọlọ́run kò yọ kó nínú rẹ̀. Àdánwò kejì òun náà ní wípé Ọlọ́run ọba àlékè ọlá níkẹyìn ìgbà tí ó bímọ, níkẹyìn ìgbà tí ó ní tó ní kàtúrò nǹkan bíi ó ti ní kọjá 80 ans, ẹ̀rí ó ti ní nǹkan bíi 80 ọdún kọjá, ó ti lé lérí 80, ó wá bímọ. Ọlọ́run wá ní tọ́ àdéhùn tó ṣe fún mi ṣé ò gbàgbé o, ọmọ yìí olówó pa fún mi ni. Ó sì sọ fọmọ, ọmọ sì ní à tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀, ohun tó Ọlọ́run bá pa ẹ́ láṣẹ ẹ̀ ní òun náà ní kó lọ́ ṣe eré bàbá mi. Allahu Akbar. Ẹ̀kọ́ ńlá ń bẹ ń bí o. Tí a bá rántí àwọn ìṣẹ̀lẹ̀ yìí, a gbọ́dọ̀ máa gbìyànjú àwa tá jẹ́ ọmọ láti máa tẹ̀lé àwọn àṣẹ àwọn òbí wa.
À ń tẹ̀lé àṣẹ àwọn òbí wa yìí, a fi ń tẹ̀lé àṣẹ ta ni? Ọba tó dá gbogbo wa tí ń jẹ́ Allahu Rabbul Alamin. Ẹ̀rí Ọlọ́run bá sọ fún wa pé wa fadaynahu bidhibhin azim, àwa fi ẹran àgbò ńlá tó tóbi dáadáa, a fi ra ọmọ yìí lẹ̀ níkẹyìn ìgbà tó jẹ́ pé àwa náà la ní kó pọ̀ ọmọ yìí fún wa. Béèyàn bá dúró ti Ọlọ́run, Ọlọ́run ṣetán láti dúró ti òun náà. Ká gbìyànjú ká dúró ti Ọlọ́run ní ti dáadáa o. Nínú àwọn ẹ̀kọ́ táàrí, àwọn tí wọ́n fẹ́ ká ṣe kárí nínú pé a ṣe ọdún léyà apẹran, òun náà ni at-tawsi'atu 'ala an-nafsi wal-ahl. Òun náà ni pé ká tẹ́ra wa lọ́rùn, ká sì tẹ́ àwọn aráalé wa, ká tẹ́ wọn lọ́rùn. Kódà ká jẹ́ kí ìdùnnú, ìtẹ́lọ́rùn, ìgbádùn tí ń bẹ lọ́dọ̀ tiwa náà níjọ́ ọdún, ká jẹ́ kí ìgbádùn òní kó ṣàn dé ọ̀dọ̀ àwọn aláìní. Ẹ̀rí, ká pín ìkẹ́ fún wọn. Bẹ́ẹ̀ náà ni ká pín ìdùnnú fún wọn, ká pín oríire fún wọn, kódà ká pín ìfẹ́ fún wọn jàmáà níjọ́ ọdún. Ká jẹ́ kí àwọn náà kán tọ́ ohun tí ń jẹ́ kí ni ìdùnnú kán tọ́ wò níjọ́ náà. Nínú àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ rí kọ́ ní ìgbà tí a bá ṣe ọdún léyá, òun náà ni wípé léyá ń wá láti wá kọ́ wa lẹ́kọ̀ọ́ pé a gbọ́dọ̀ máa dúpẹ́ fọlọ́run lérí oore tó ṣe fún wa ni. Ọlọ́run sọ fún wa nínú suratu Alhajj, Ọlọ́run ní walbudna ja'alnaha lakum. Wọ́n ní albudun ó tọ́ka sí ràkúnmí àti màálù. Ọlọ́run ní ràkúnmí àti màálù, àwa la tẹ̀ wọ́n lérí ba fún yín, ìgbé kẹ́ ba lè pa wọ́n, bí ò síbẹ̀ yẹ lágbára láti pa wọ́n. Talẹ́ni náà tó lágbára láti mú màálù? Èèyàn mẹ́wàá mélòó, èèyàn mélòó nínú wa ló lè mú màálù yóò mú kalẹ̀ báyìí, àbí ràkúnmí yóò wá mú? Ọlọ́run ní ja'alnaha lakum min sha'airillah. Ọlọ́run ní nínú àṣẹ Ọlọ́run ọba la tẹ̀ wọ́n lérí ba fún yín. Ọlọ́run ní oore ń bẹ níbẹ̀ fún yín o, ẹ jẹ ẹ gbádùn, àmọ́ tẹ bá ń jẹ tẹ bá ń gbádùn rẹ̀, fadhkurullaha alayha sawafa. Ní ìgbà tí ẹ bá fẹ́ pẹ́ẹ́ràn yìí, ẹ má gbàgbé láti rántí orúkọ Ọlọ́run ọba, láti sọ bismillah. Fa idha wajabat junubuha, tó bá di ń pé ẹran yìí, tó bá di ń pé màálù yìí àbí ràkúnmí yìí tí ẹ gbé sí dúró, tó jẹ́ ń pé ẹ sọ ẹsẹ̀ ọ̀tún wájú rẹ̀ tí ẹ fi ń pa, tó bá di ń pé ẹ bá gun lọ́bẹ̀ tí ẹ̀jẹ̀ dà títí, tó bá di ń pé ràkúnmí yìí àbí màálù yìí ó padà wó lulẹ̀ tó padà kú, Ọlọ́run ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ohun tí ẹ mọ̀ ṣe náà ni pé ẹ̀yin náà jẹ nínú rẹ̀. Wa at'imul qani', aláìní tó jẹ́ ń pé kò lè tọrọ lọ́dọ̀ yín nítorí pójú ń tì, ẹ fóun náà nínú rẹ̀. Aláìní tó tọrọ lọ́dọ̀ yín, ẹ fún nínú rẹ̀. Ọlọ́run ní kadhalika sakharnaha lakum. Ọlọ́run ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ la rọ àwọn màlúù yìí, àwọn ràkúnmí yìí, a rọ̀ fún yín, la'allakum tashkurun, kẹ́ bá lè dúpẹ́ fọlọ́run ọba ní jàmáà. Jẹ́ pé ká dúpẹ́ fọlọ́run ọba o lérí oore tó ṣe fún wa jàmáà. Níkẹyìn eléyìí, kápẹ́ran léyà, ṣé nàmbà mo fẹ́ bẹ́ẹ̀ ni àbí nàmbà ọ̀ranyàn? Ṣé ó bá wù mí mo lè pa, kò bá wù mí jẹ́ ń fi léyìn lẹ́ńbẹ́, kò ṣé dandan ni? Dandan sáà kọ́. Kí lọ́lọ́run sọ nípa rẹ̀? Àwọn àfáà sọ fún wa pé ẹran léyà, lóòótọ́ ọ̀rọ̀ méjì ni wọ́n sọ. Apá kan náà àfáà sọ pé ọ̀ranyàn ni, apá kan náà àfáà sọ pé sunnatun mu'akkada. Eléyìí náà ló sì wọlé lọ́dọ̀ àwọn àfáà láàfin máa gbọ́n pé kí ni ìdájọ́ ẹran léyà lọ́dọ̀ àwọn àfáà. Wọ́n ní súnà tó jẹ́ ń pé Ọlọ́run ọba kàn nípa fún wa ni. Ẹ̀rí sì wá lérí rẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní idha ra'aytumul hilal, ó ní tẹ́ bá rí hilal, tẹ́ bá rí ìlétẹ́sù lókè tó bá ti yọ, tó jẹ́ ti oṣù Zulhijja, tí ẹnìkan nínú yín bá fẹ́ pa ẹran léyà, tó bá gbèrò láti pẹran léyà, kíru ẹni bẹ́ẹ̀ kó má tún mú nǹkan kan lára arun rẹ̀ mọ́ àti èékánná rẹ̀. Nínú rìwáyà míì, wọ́n ní kò gbọ́dọ̀ mú nǹkan kan ní ara rẹ̀ mọ́.
Kò bá jẹ́rùn, kò bá jẹ́ ìkànnà, kò bá tún jẹ́ nǹkan míì. Ẹ̀rí pé ibi Ànábì sọ wípé wà àrọ́ọ̀dà, tírú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ó wù ú, eléyìí ń tọ́ka sí pé kí ni o, èyí tó dáa jù ní pé kéèyàn dà níyàn pé mo fẹ́ ṣe lópin ìgbà tí yàn bá ti lágbára. Òun náà fi sọ wípé sunnatun mu'akkada ala al-musir, yóò máa jẹ́ sunna tó tọ́lọ́hún kàn nípa, tánàbí kàn nípa fẹ́ni tó lágbára àti ṣe bẹ́ẹ̀ láti pẹ̀ràn léyà náà. Ẹ má jẹ́ àṣàhùn rẹ̀ o. Bá a bá lágbára, Ọlọ́run kúkú mọ̀. Bá a sì lágbára, Ọlọ́run ṣe kíni, Ọlọ́run máa, Ọlọ́run ó kọ́ àmọ́ ṣe, yóò ràn wá lọ́wọ́ o. Ẹ̀rí níkẹyìn náà, àwọn ẹran tá a fẹ́ pa yìí, kí làwọn májẹ̀mú tó gbọ́dọ̀ pé lára ẹran? Tí ò bá tí ì pé, a gbọ́dọ̀ pa ẹran. Kí ni àwọn májẹ̀mú tó gbọ́dọ̀ pé lára ẹran kó ẹran tá a fẹ́ pa? Wọ́n ní àkọ́kọ́ ń bẹ an yakuna min bahimatil an'am. Wọ́n ní àkọ́kọ́ bẹ̀ ní pé kó jẹ́ ọ̀kan nínú ìran mẹ́ta. Ìran àkọ́kọ́, ìran ràkúnmí, kò bá àjákọ, kò bá àjábò. Bẹ́ẹ̀ náà ìran kejì, ìran àwọn màálù. Ìran kẹta, ìran ohun tí a mọ̀ sí ẹran lápapọ̀ rẹ̀, kò bá àjágbò, kò bá sì jẹ́ wúrẹ́. Jama, Allah bá sọ fún wa pé liyashhadu manafi'a lahum wa yadhkurullaha fi ayyamin ma'lumat ala ma razaqahum min bahimatil an'am. Ẹ̀rí àyà yìí ó tọ́ka, ó sọ fún wa pé bahimatul an'am ní ká máa pa. Bahimatul an'am sì ní nǹkan mẹ́ta ló wọnú rẹ̀: ẹran tá a mọ̀ sí ràkúnmí, màálù àti kíni o, àtàwọn ẹran tá à ń pa. Ẹ̀rí kejì àbí májẹ̀mú kejì, òun náà ní pé àwọn ohun tá a fẹ́ pa yìí, ọ̀ranyàn ni wípé kó ní ọdún tí ṣẹ̀ríà ní kó ní. Bí ò bá tí ì pé ọdún náà, ọmọ ìyá mi, má ṣe wàhálà láti pa o. Lóòótọ́ ó ti jẹ́ ràkúnmí, ó ti jẹ́ màálù, ó sì ti jẹ́ ẹran, àmọ́ tí májẹ̀mú yóò bá pé lára rẹ̀, tó bá pa, ó tí ì pẹran léyà. Kí ni májẹ̀mú náà? Májẹ̀mú náà ni wípé ràkúnmí gbọ́dọ̀ ní ọdún 5. Bẹ́ẹ̀ náà ni ohun tí a mọ̀ sí màálù, ó gbọ́dọ̀ ní ọdún 2. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹran, pàtàkì jùlọ ewúrẹ́, ó gbọ́dọ̀ ní ọdún 1. Àpapọ̀ ẹran gbọ́dọ̀ ní ọdún 1. Àmọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá ṣàmójúkò fún wa nítọ̀, ẹni tó bá jẹ́ pé ó bá lẹ́ra àgbò tó lóṣù 6, ó lè pa. Ẹ̀rí ẹran àgbò tó ní oṣù 6, ó lè ṣe kí ni o, ó lè pa. Wọ́n ní èyí tó fi lọ́lá jù nínú ẹran léyà, èwo lọ́lá jù? Ṣé màálù ló lọ́lá ni àbí ràkúnmí àbí èwo? Èyí tó lọ́lá jù náà ni èyí tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó pa. Kí ló ànábì pa? Ànábì pa ẹran àgbò kabishayni amlahayni aqranayni. Òun ló fà tó jẹ́ pé wọ́n ní èyí tó da, èyí tó ní àgbò tó ní ìhó, a lè pa abo ẹran, àmọ́ akọ ẹran ló lọ́lá jù. Ẹ̀rí tó yẹ pé ó gánlẹ̀, tó ṣìgbọ́nlẹ̀, tó wá jẹ́ funfun, tó jẹ́ pé yukhalituhu sawad, tó jẹ́ pé dúdú gba nínú, ó gbanu funfun náà kọjá, funfun wọn dúdú gba bí ojú rẹ̀, jẹ́ pé ìríran gbanú dúdú. Bẹ́ẹ̀ náà ni ìrìn gbanú dúdú, nítorí hadith tí Aisha radiyallahu anha tó gbà wá fún wa. Aisha radiyallahu anha ó sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó pàṣẹ kan mú ẹran tó jẹ́ kí ni o, bí kabishin akran yàtọ̀ òfin sàwádìí, ẹran àgbò tó jẹ́ dúdú, tó jẹ́ pé ìrìn nínú dúdú, jẹ́ pé ẹsẹ̀ rẹ̀, ibi ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ibi ẹsẹ̀ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, tiwájú àti tẹ̀yìn, dúdú ṣe kí ni o, ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ń jẹun, yabruku fi sawad, tó bá fẹ́ kúnlẹ̀ yóò kúnlẹ̀ sínú dúdú, ìtún ríran gbanú dúdú.
Fa ata fa utiya bihi fayudahiya bihi. Anabi pàṣẹ pé kán múlò ẹran bẹ́ẹ̀ wá kán wá pa. Eléyìí ń tọ́ka sí pé kíni o, irú ẹran báyìí náà ló lọ́lá jù. Jẹ́ pé èyí tó lọ́lá jù òun náà ní pé ká pa ẹran akọ ẹran. Èyí tó tún lọ́lá jù òun náà ní pé ká pa kíni o, ká pa ẹran tó jẹ́ pé àwọn ìròyìn ẹran tánàbí pa ń bẹ lára rẹ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam gbàtà mú ẹran yìí wá, anabi wa gbé ẹran yìí dùbúlẹ̀, ó wá pẹ́ ẹran yìí. Ẹ̀rí nígbà tí ń pẹ́ ẹran yìí, ó ní bismillah Allahumma taqabbal min Muhammad, Ọlọ́run gba ẹran yìí lọ́wọ́ Muhammad wa ali Muhammad àtàwọn aráalé Muhammad wa min ummati Muhammad, gba ẹran yìí gbà á níjọ́sìn lọ́wọ́ gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ jama, nínú àwọn májẹ̀mú ẹ̀kẹta nínú rẹ̀ òun náà ni assalamatu minal uyubi almani'ati minal ijza, kí ẹran náà kó bọ́pá bọ́sẹ̀ kó mérí bọ́kó nínú àwọn àlébù tó ṣe pé ó lè fà á tó jẹ́ pé Ọlọ́run ò fi nígbà. Kí làwọn àlébù náà? Àwọn àlébù yìí wọ́n kà á fún wa nínú hadith Albara ibn Azib. Ẹ̀rí nígbà tí wọ́n bí anabi Muhammad sallallahu alayhi wa sallam nípa ẹran tó ṣe kí ni o, tó jẹ́ ẹran tó jẹ́ pé a gbọ́dọ̀ pa fún léyà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ka ìrẹ́ ẹran mẹ́rin fún wa. Ó ní al-arja albayyin awaruha, ó ní ẹran tó jẹ́ ẹran tójú rẹ̀ dà, tó jẹ́ pé dídà ojú ni ó hàn gélégbé pé kí ni ojú rẹ̀ dà, àbí ká pè é ní afọ́jú olójú kan. Wọ́n ní tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó bá ní ẹran tójú rẹ̀ fọ́, a gbọ́dọ̀ pa fún léyà. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹran tójú kan fọ́ fún léyà, a gbọ́dọ̀ pa fún léyà. Ẹran tójú méjì bá fọ́ fún kọ́, òun tó wá ṣe kí ni o, ó tó wá burú. Bẹ́ẹ̀ náà ni ẹran tó bá jẹ́ ẹran tó jẹ́ ẹran aláàárẹ̀ tó yẹ pé àárẹ̀ náà fi hàn, yóò máa rìn yóò máa gbọ̀n, yóò máa rìn yóò máa gbọ̀n, kò lè dìde fúnra ara rẹ̀, kò lè jẹun, ń yàgbẹ́. Gbogbo eléyìí tá bá ti rí lára ẹran, a gbọ́dọ̀ pa á fún léyà, nítorí pé a gbọ́dọ̀ fún Ọlọ́run ọba àlekè ọlá, a gbọ́dọ̀ fún ní ohun tí ó ṣe kí ni o, tó lábàwọ́n. Nínú rẹ̀ òun náà ni al-arja, òun náà ni ẹran tí ó lè rìn dáadáa, ẹ̀rí àbí ẹran tó ṣe pé ẹsẹ̀ rẹ̀ ti ṣẹ́, a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ fún Ọlọ́run ọba nígbà eléyìí la fẹ́ pa fún Ọlọ́run ọba ká má dà o. Nínú rẹ̀ náà ni àwọn àfáà ti gbé ka ẹran tó ṣe pé ìkó rẹ̀ ṣẹ́, bàbá oní afẹ́gbé ẹran lọ́wọ́ fẹ́ lọ́kàn gbé kódà á tún mézí owó ni. Allahu Akbar. Tọ́lọ́hun sì ń sọ fún wa pé òun ò nídìí kíni lọ́dọ̀ wa, òun ò nídìí ẹran, òun ò fẹ́ jẹ ẹran, ohun tóun fẹ́ jẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣé ìwọ ní ìbẹ̀rù Ọlọ́run ló wá ní káwọn ẹran kan mọ̀ lọ́kàn? Ìbẹ̀rù Ọlọ́run ní àbí? Ó dá ẹ̀yin méjèèjì tẹ gbẹ́ran yín kalẹ̀, tẹni kan wá kàn ń gbé ẹjẹ́ agbẹ́ran sẹ́rí tẹ̀rẹ̀ káwọn méjì sì kàn káwọn èyí tí ó náyà kan. Bàbá ọ̀tún bàbá òsì, ẹ̀yin méjèèjì náà ẹ gbérí ara yín kẹ́ fi lura yín. Tó bá dùn yín ẹ fi àwọn ẹran lẹ̀ kan sinmi, àmọ́ bí ò bá dùn yín ẹ jẹ́ káwọn ẹran kan ṣe kí ni o, kán máa kàn lọ. Ká bẹ̀rù Ọlọ́run ọba o. Tí a bá lọ ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ẹran yìí wọ́n lọ kàn, ẹsẹ̀ ọ̀kan lọ ṣẹ́ nínú wọn kò wọlé yá mọ́, ìhó lọ ṣẹ́ kò wọlé yá mọ́, ó fọ́ lójú kò wọlé yá mọ́, ó sọ ọ́ di alárùn kò wọlé yá mọ́. Ẹ̀yẹ̀ ń gbé ká fòrà sáàrin ni, nítorí pé ohun tá a fẹ́ ṣe ìjọsìn ni, ìjọsìn la sì ń ṣe àṣírí. Ẹ̀rí nínú àwọn májẹ̀mú tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣọ́ lára ẹran tá a fẹ́ pa, òun níkẹyìn ìgbà tó ti jẹ́ ẹran tó wà nínú àwọn ẹran tán ní ká pa, ràkúnmí, màálù, ẹran, ó sì ti ní ọdún tó yẹ pé kó ní.
Kò sì í ṣẹran aláàárẹ̀. Yóò wá kàn yí pé májẹ̀mú tó jẹ mọ́ àsìkò ìgbà wo la pa ẹran náà. Ṣàpá láàrin àwọn ọjọ́ tí wọ́n tí ṣẹ̀ríà là kalẹ̀ fún wa, tá bá pa láàrin ọjọ́ ni ẹran iléyá la pa. Ẹ̀rí àwọn àfáà lóòótọ́ wọn ní pé apá ẹnu lérí pé ìgbà wo lọ́jọ́ náà àsìkò náà bẹ̀rẹ̀. Àmọ́ èyí tó wọlé jù lọ́dọ̀ àwọn àfáà òun náà ni wípé àsìkò tó bẹ̀rẹ̀, àsìkò tí ẹran pípa bẹ̀rẹ̀, òun náà ni ìgbà tí ìmáàmù bá ti kíyìdì tó ti parí kútúbà rẹ̀, gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe sọ. Ẹ̀rí ìgbà tí ìmáàmù bá ti ṣe kí ni o, tó ti kíyìdì tiẹ̀, a gbọ́dọ̀ pa ká tó kíyìdì, a sì gbọ́dọ̀ pa kó tó dijọ́ kẹwàá ń gbé ẹ asa ṣe àṣeélẹ̀. Àṣeélẹ̀ báwo fún léyà? Kò sàṣeélẹ̀ fún léyà. Ẹ lè ra ta kẹsèélẹ̀, ẹ lè ra tìmọ́tì kẹsèélẹ̀, ẹ lè ra ọ̀bẹ́yọ̀ kẹsèélẹ̀, kódà ó bá wù yín gan la ẹrọ kàkálẹ̀, àmọ́ ẹ gbọ́dọ̀ pẹran kalẹ̀ jàmọ́. Ẹ̀rí tàbá ti wá kó yídì lẹ́ẹ̀kan náà, ìmáàmù pẹran, ìmáàmù pẹran, eléyìí kọ́ ni ìṣòro tiwa. Ṣàti kírun? Bẹ́ẹ̀ ni a ti kírun. Kí lọ́lọ́run sọ fún wa? Fasalli li rabbika wanhar. Tó bá ti kírun fọlọ́run ọba rẹ o, pa ẹran. Ǹjẹ́ pé ká sọ pé ìmáàmù ò pẹ́, ìmáàmù ò sáà tí ì pẹran. Bẹ́ẹ̀ ni ìmáàmù ò tí ì pẹran, tí ìmáàmù ò bá lówó fi rẹran ńkọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan míì tó yẹ pé ó lè padà ṣẹlẹ̀ sí ìmáàmù. Ibẹ̀ làwọn afáàfin sọ fún wa pé ká pẹran wa níkẹyìn ìgbà tá a bá ti kírun bù ṣe, òun náà ni ohun tó wọlé jù. Àmọ́ wa pa bẹ́ẹ̀ fìdíjọ́ kèèló, a máa pẹran. A lè pẹran níjọ́ àkọ́kọ́ tí ń jẹ́jọ́ léyà, tí ń jẹ́ ọjọ́ kẹwàá Zulhijja, tí ń jẹ́jọ́ kejì ìjọ́ Àràfà. A pẹran níjọ́ tó tẹ̀lé ìjọ́ kẹta, a tún apẹran níjọ́ kẹrin ọdún. Ẹ̀rí a máa pa báyìí títí òòrùn ó fi wọ̀. Tí òòrùn bá ti wọ̀, gbé òòrùn ti wọ̀, mọ́gíríbì ti tó níjọ́ kẹrin ọdún, ó ti tán náà nìyẹn. Àtún ní kíni o, ẹran léyà àtijọ́ tọdún yìí ó ṣe kíni, ó parí náà nìyẹn. Jẹ́ pé ẹni tí ò lágbára láti ránjọ́ àkọ́kọ́, ó lè ránjọ́ kejì. Ẹni tí ò lágbára láti ránjọ́ kejì, tó bá ránjọ́ kẹta, ó lè pa ó wọlé. Kò lágbára láti ránjọ́ àkọ́kọ́, ọjọ́ kìíní, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, àyè tó gbà láti lọ zongo, láti lọ rẹran, láti wá pẹran, láti wá pẹran. Ẹni pé ṣẹ̀ríà tú wálẹ̀ ń gbé ká ṣọdún, ká ṣe fàájì lásìkò léyà. Àmọ́ tá a bá ń ṣe fàájì wa, ká má ṣe fàájì nínú haram o. Kó máa jẹ́ pé wàá dó ní à gbé wọn ní ká ṣe fàájì ni o. Tí bí báyìí a tó a lò títí, a tún lò tí bímọ gbé à kò sáà síbi kan tọ́lọ́run ti ní ká má mutí, kò síbi kan tọ́lọ́run ti ní ká má mutí. Àmọ́ o, Ọlọ́ọ̀bá àlékè ọlá, ọba àlékè ọlá ó sọ fún wa pé kí ni o, ó ní ká jìnnà sí àwọn nǹkan yìí, gbogbo àwọn nǹkan tó ṣe pé kí ni o, yóò dà láàkà yìí wá rú. Anabi Muhammad sallallahu alaihi wasallam òun náà sì pè wá sàkíyèsí rẹ̀. Kódà gan lára làákàyè tiwa náà tó bá wà dáadáa, yóò sọ fún wa pé kíní yìí, ohun tí ó kó ìnira bá mi gbọ́dọ̀ débẹ̀. Kọ́lọ́ọ̀bá àlékè ọlá kó má dà wá láàmú, kó má fìtínà wa. Jama, níkẹyìn ìgbà tí a bá ti pa ẹran sí àsìkò tó yẹ ń gbé ká pa á sí, májẹ̀mú míì wà tó yẹ ń pé ká tún padà mẹ́nubà nínú àwọn májẹ̀mú tó jẹ mọ́ ẹran léyà yìí náà ni. Òun náà ni pé kó jẹ́ pé ẹran léyà ni kó jẹ́ milkan lil mudahi, kó jẹ́ nǹkan ní ẹni tó pa ẹran ni. Ẹran léyà, à ń pa ẹran léyà, la yukallifullahu nafsan illa wus'aha. Ọlọ́wọ́ ọba àlekè ọlá ò la nǹkan kan bọ èèyàn kan lọ́rùn àyàfi ohun tó lágbára. Ó bá lágbára, gbàgbé ẹ̀, Ọlọ́run ni kò fílẹ̀. Lọ́dọ̀ wa láàmà ní ọ̀bẹ ò gbọ́dọ̀ sílẹ̀, ọ̀bẹ ò gbọ́dọ̀ sílẹ̀ báwo? Tí ń bá lágbára lọ́dún yìí, tí ń lágbára lọ́dún tí ń bọ̀ nǹkan, kò sí wàhálà ń bẹ. Ó dáa, tí ó bá jẹ́ ń pé mọ́ rẹ́ran ọdún kú ọ̀la, ẹran ní padà kú ńkọ́, ẹ̀yìn sì lówó láti rà mí, àbí ẹran jákùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní jẹ́ kí ẹran wá jákùn o, àpèjúwe la fi ń fún o. Ọlọ́run bá lè kí ọlá kò ṣe kí ni o, kò lá nǹkan kan bọ̀ wá lọ́rùn ju ta lágbára lọ. Jẹ́ pé tá a bá ti lágbára, a gbọ́dọ̀ jalè fi rà á, a sì gbọ́dọ̀ lọ́jẹ́ gbèsè Gbé ẹmọ lọ yáwó ní pàdé mo fi rẹran, àwọn ọmọ ògbọ́dọ̀ dọ́mọ lọ́mọ níjọ́ ọdún. Gbogbo eléyìí ohun tí ò dá ni o, tí ṣẹ̀ríà ò gbà wọlé fún wa. Ní ìgbà tí a bá fẹ́ apẹran yìí, nígbà tí a bá fẹ́ apẹran yìí, àwọn ìlànà wà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa. Bóyá kó tó di pé apẹran yìí ni, bóyá nígbà tá à ń pẹran yìí ni, bóyá nígbà tá à ń pẹran yìí bùṣe ni, kí ni Islam ní ká ṣe kó tó di pé apẹran? Nígbà tó ṣùgbà ti yọ, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe léèwọ̀ fún wa wípé ká tún mú nǹkan kan nínú irun wa àbí nínú èékánná wa. Ẹ̀rí, ó ṣe léèwọ̀ fún wa. Ànábì Muhammad ó sọ fún wa pé idha dakhalatil ashr wa arada ahadukum an yudahhiya fala yamassa min sha'rihi wa basharihi shay'a. Ànábì ní ẹni tó bá jẹ́ pé Ọlọ́run bá ní kó wọnú oṣù Dhul-Hijjah, tẹ́ni bẹ́ẹ̀ sì lánìyàn kí mo fẹ́ pẹran, agbára bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀, kíru ẹni bẹ́ẹ̀ kó má tún mú nǹkan kan nínú ọrùn rẹ̀ àbí lára rẹ̀ mọ́. Òun láti gbọ́ yẹn o. Ẹ̀rí, nǹkan kejì tó jẹ́ pé wọ́n nídìí lọ́dọ̀ wa ní ìgbà tí a bá fẹ́ pẹran yìí, òun náà ni wípé ní ìgbà tí a bá fẹ́ pẹran, tá bá ti gbẹ́ran dùbúlẹ̀, a gbọ́dọ̀ dàníyà, nítorí pé innamal a'malu binniyat. Ẹ̀rí pé èèwọ̀ ni pé ká dàníyà pẹ̀lú kíni, pẹ̀lú ẹnu. A gbọ́dọ̀ fẹ́ kírun ká ní nàwéyìtù. Àmọ́ àwọn ìjọsìn kan wà tó yẹ pé ṣẹ̀ríà yọ̀ọ̀dá fún wa pé azkar báyìí ni ó máa dúró nípò ìjọsìn, ni ó máa dúró nípò àníyàn. Ẹ̀rí, òun náà fi sọ fún wa pé tá bá fẹ́ ṣe kíni, àwa fẹ́ pẹran, àdúrà tánàbí Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa, a máa sọ. Ẹ̀rí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith ta kà tẹ́lẹ̀, ànábì ni mo pẹran yìí lórúkọ mi, mo pa lórúkọ ìjọ mi, mo pa lórúkọ àwọn ìjọ mi, mo pa lórúkọ ara lé mi. Bẹ́ẹ̀ náà làwa náà gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà làwa náà máa ṣe. Táwa fẹ́ apẹran yìí, a rí i pé ìyápọ̀ táwọn èèyàn fi ń jẹran tí ń tọ́ka sí pé ihun tí Ọlọ́run fẹ́ lò lára ẹran tá à ń pa àìṣọ. Nínú àwọn tá gbọ́dọ̀ ṣe, òun náà ni pé a gbọ́dọ̀ di ẹran yìí. A di ẹran yìí, pàtàkì jùlọ tó bá jẹ́ ẹran àbí màálù tágbára wa bá ka, nítorí pé màálù ó ṣeé ṣe ká lè pa á ní dúró, ó sì lè ṣeé ṣe ká pa á ní dùbúlẹ̀. Tó bá jẹ́ pé a lágbára láti pa á ní dùbúlẹ̀, tó jẹ́ pé dúró náà ni, a gún gẹ́gẹ́ bí a ṣe ń gún kíni o, gẹ́gẹ́ bí a ṣe ń gún ràkúnmí. Àmọ́ tó jẹ́ pé dùbúlẹ̀ náà ni, a ṣe kíni o, a di ẹran yìí kó tó di pé a ṣe kíni o, kó tó di pé a pa ẹran yìí. Gbogbo eléyìí ó wà nínú tí kíni o, tí Islam tó là kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ọ̀nà. Kó tó di pé àwa di nǹkan, á sàfà wa bí ta ti fẹ́ ṣe kíni, ta ti fẹ́ pa. Ṣé a máa nà á, a máa kó nǹkan bò, a máa kógi bò títí a fi dé kíni o, títí a fi dé bí ta fẹ́ pa ni? Rárá o, a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nítorí pé Umar ibn Khattab radiyallahu anhu, níjọ́ kan ó rí arákùnrin kan tí ń fa ẹran lọ bí tó ti fẹ́ lọ pa. Ànábì Umar wa sọ fún yìí pé ǹjẹ́ èyí fẹ́ ẹran náà lọ bí tó fẹ́ lọ kú kẹfà ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àánú? Jẹ́ pé nígbà tá a bá mú lọ bí tí ó ti lọ, tá ti lọ pa á ní, a fẹ́ pa, a fẹ́ jẹ ẹran ẹ̀ ní ká tó láàánú rẹ̀ jàmá. Nínú rẹ̀ òun náà ni pé ká pọ́n ọ̀bẹ wa dáadáa. Ẹ̀rí ọ̀bẹ tá a fẹ́ lò fi pa ẹran yìí, ká pọ́n ọ̀bẹ yìí kọ́bẹ yìí kó mú dáadáa. Nínú àwọn ohun tá a gbọ́dọ̀ ṣe, òun náà ni wípé ẹran tí a fẹ́ pa yìí, ká má pa ọ̀bẹ níwájú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ká má sì gbé kan dùbúlẹ̀. Èmi tí mo fẹ́ pẹran bíi márùn, mo wá tó gbọ́n àwọn márùn kalẹ̀, mo wá ń pa wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan níwájú ara wọn. Àwọn tọ̀hún ti ń rí i pé ẹ̀jẹ̀ ní lọ yìí, ẹ̀jẹ̀ tèmi náà ó lọlẹ̀ nísìn. Allahu Akbar. Gbogbo eléyìí gẹ́gẹ́ bí ń pè à ń fi ìnira kan fi kan àwọn ẹran yìí ni. Kọ́lá ọba àlekè ọlá kó ṣàánú wa. Níkẹyìn náà, tí a bá ti ṣe gbogbo eléyìí, nínú tá a ṣe òun náà ní pé ká dojú ẹran wa, ká dojú ẹ̀kọ́ kíbla ní ìgbà tí a bá fẹ́ pa á. Nínú súnà Òun náà ní pé ẹni tí ó ní ẹran, òun náà gangan ló tọ́ sí jù ń pé kó ṣe kí ni o, kó pa ẹran rẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ ẹlòmíì, kí ẹlòmíì kó ṣe kí ni, kó pa á fún, kò sí ohun tó burú ńbẹ̀. Tí ó bá fẹ́ wá pa á, tó ti pọ́ ọ̀bẹ tó mú dáadáa, tó ti di ẹran yìí, yóò sọ kí ni? Bismillah, Allahu akbar. Eléyìí náà ni àdúrà tí a máa ń ṣe ní ìgbà tí a bá ṣe kí ni o, ní ìgbà tí a bá fẹ́ pa ẹran. Ẹ̀rí ní ìparí ọ̀rọ̀ wa, tí ó bá pẹran ibùṣe tí a ti ṣe àti yanjú rẹ̀, báwo ni ó pin gbà? Wọ́n ní nínú tí ó fi ṣe bí ó ṣe ṣe ni pé yóò ṣe apá kan tí ó ṣe kí ni o, tí ó jẹ́ jíjẹ, yóò ṣe apá kan yóò ṣe fáwọn èèyàn táwọn yóò jẹ nínú rẹ̀, apá kan nínú rẹ̀ yóò sì ṣe kí ni, yóò ṣe sínú ilé tí òun àtàwọn fàmí ẹ̀ wọ́n fi máa ṣe kí ni o, wọ́n fi máa ṣe ara rẹ̀ ni. A ní pé gbogbo kínní náà ni ó lẹ́rìí, ṣùgbọ́n àsìkò tí a ní kò tún gbà wá láti jẹ́ pé ká ṣe kí ni o, ká tún nàyẹ́ jù báyìí lọ. Díẹ̀ tí a sọ yìí náà, abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe ìgbà ní ìjọsìn lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọjọ́ díẹ̀ tó kù wájú wa tá a fi ṣe léyà náà yìí, Ọlọ́run má jẹ́ wọn fi dárò wa o. Àtàfà tí ń sọ, àtàwọn jàmáà tá à ń gbọ́ nílé, Ọlọ́run má jẹ́ wọn fi dárò ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run jẹ́ ó bá wa láyé, jẹ́ ó bá wa láyé wa, jẹ́ ó bá wa pẹ̀lú ìdùnnú, jẹ́ ó bá wa pẹ̀lú ayọ̀. A ṣàdúrà fún gbogbo àwọn tó ṣe pé a ti ṣàdúrà fún lẹ́ẹ̀kan, ìdùnnú Ọlọ́run, ayọ̀ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.